Person, maybe York or Mommy Rich Grace. Discuss this with Bukky together with the three of them.
I'm not going to do that.
Settle it behind the camera.
I'm not going to do that, ma. I'm sorry.
Please, please.
I will not do that, ma. Mommy.
Terry, the way you are jumping from one platform to another, ó kàn máa escalate.
Lagata, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mummy, ẹ jẹ́ n parí, ẹ jẹ́ n parí ọ̀rọ̀ mi náà, mummy. Ẹ jọ̀ọ́.
Ẹ ẹ ẹ Lagata, ẹ̀yin àti Mummy Yétì, ẹ sọ ẹ sọra sọ lẹ́yìn.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ pé Mummy Yétì kẹjọ sọ lẹ́yìn, please.
Ẹ lè jẹ́ kí n sọ̀rọ̀ mi ná.
Ẹ sọ
Ẹ lè jẹ́ kí n sọ̀rọ̀.
Mummy Winners, ẹ má
lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yìí kò ní di jumping,
Oh my
ẹ jẹ́ kó
please.
God.
sọ nǹkan tó fẹ́ sọ. Ah, ẹ mọ̀ nǹkan, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Right. So nígbà tí nígbà tó get hold of me, nígbà tó get hold of me ńgbà yẹn, ó ṣẹ̀ṣẹ̀ dé sórí TikTok ni.
Lagata máa fẹ́ máa go ahead.
Mo dẹ̀ rí i pé máa ń rí lórí Facebook pé Bukky Jesse, ẹ mọ̀, we needed people tó ní voice ni. So gbàtọ́ dẹ̀ máa ń àwọn information kọ̀ọ̀kan nínú justice tó ń ṣẹlẹ̀, bí a tó bá ṣe meeting tó wá dùn wá sí call pé okay, nǹkan báyìí, this is the thing, so that we can feed the àwọn host, ta lè feed the àwọn public. A máa ń fẹ́ pé èmi ò ṣe blogger, mi ò dẹ̀ ń ṣe, I'm not a constant host. I've just been in justice since last year September 13th. So àwọn questions kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, ah, okay, Bukky, this is what the legal team, this is the thing o, lọ́ fi wá bá mi tọ́lẹ̀ three-way call la máa ń ṣe, lọ́ máa ń pè mí, a máa ń sọ̀rọ̀ dáadáa. And I said it to her then that please o, me, I'm not a blogger o. I just want to keep my head on a low. I don't think there is anything wrong in that. That is a different scenario to that part of the account tó sọ yẹn. Ó yàtọ̀. Wọ́n fi ṣe fracas fún mi ni, and it's fine. I will handle it with care. I just want her to bring out the evidence before anybody crucify me. Not that we just hear something. Back to ọ̀rọ̀ tí mummy lérí sọ, mummy mọ́lẹ̀ sọ. Ẹ jẹ́ kí wọ́n gbé evidence jáde, right? I'm saying it now. When they first contacted me, I said, ah, ọmọ, because bloggers, níjọ́ tẹ́ bá ti ní issue báyìí, ọmọ agbórúkọ ẹ jáde ni.
No, no, no. Lagata, let me tell you something. Don't say bloggers.
Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn, mummy Yétì.
No.
That is my opinion. That is my opinion, ma.
Ah, ah, shit.
Mummy Yeti.
Lagata, ó dà pé
Ah,
Lagata, Lagata, ẹ jọ,
no, ẹ jọ.
oh my God.
mo wà níṣẹ́, mo kàn fẹ́ sọ kankan fún Lagata ni.
Ẹ jọ, ṣé mo jẹ̀bi inú ọ̀rọ̀ yẹn sìn?
Lagata, please be calm, my brother. Ṣé rí kan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn pé wọ́n lẹ́yìn ilẹ̀ mú Òdùmọ̀ṣù wá? Rárá, mo wà ń bẹ, èèyàn kan ló kọ́ wọn ò mọ̀, èèyàn kan kọ́. Ẹ ṣáà mọ báwọn wèrè ṣe máa wá kọ̀ọ̀kan. Wọ́n wá ka kinní yẹn, wọ́n ní ẹ̀ wọ́n náà wọn ò mọ̀, wọ́n ní ṣòro ló mú wá ni. Mo wà ń bẹ̀. Èèyàn kan kọ́ síbẹ̀, mo rí comment yẹn, ó ní Lagata brought Òdùmọ̀ṣù to BJ. Wá ka kinní yẹn síta, ó wá ní ẹ̀ ṣé àwọn náà ló mú wá ni? Wọn kì í ṣe pé àwọn ló sọ ọ́. Èmi rí comment ẹ nìyẹn, èmi ò mẹ́ni yẹn bọ́ ẹni yẹn mọ̀ bí àwọn wèrè tó mọ́ máa ẹ mọ̀ pé ọkàn máa ń tákù yín now, you should know.
Mo mọ̀.
So maybe those people náà lọ wá kọ àwọn kan ka kinní yẹn.
But But she now said that but she now she now said that ó wá lo avenue yẹn láti fi come up, ó wá mention ọ̀rọ̀ account tó ti ṣẹlẹ̀ láti láti February.
Ẹ gbàgbé ti Benin, ẹ má bínú. Ok, Lagata, jẹ́ kéèyàn náà sọ̀rọ̀ because ó ń sọ̀rọ̀ ń sìn.
Mummy Yétì, I am ẹ tí ẹ tí ń pa jẹ́ ń parí ọ̀rọ̀ mi.
Ok, go ahead.
Right, ṣebí ṣe ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi mà.
Go ahead, go ahead.
I told her from the beginning tó ti kọ́kọ́ get hold of me pé, ah, I don't want my name out there o. Àti ẹ̀ tí sọ̀rọ̀ account rárá. Ọ̀rọ̀ pé, ah, kí ló ń ṣẹlẹ̀ báyìí ní justice, kí bó la ti dé, kí ni step tó fẹ́ ṣe. Ah, mo dẹ̀ wo pé mo dẹ̀ sọ fún pa pé ọmọ, èmi ò fẹ́ orúkọ mi ta o. You understand? And that was the truth. So after àgbà yẹn lọ́rọ̀ account wa ṣẹlẹ̀, weeks, months after lọ́rọ̀ account wa ṣẹlẹ̀, tí mo dẹ̀ pé tó dáa máa ń sọ̀rọ̀ pé, ah, ọmọ ọ̀nà fẹ́ arrest bàbá o, pé EFCC, kí ló ṣẹlẹ̀, kí ni bàbá ní bàbá ṣe, ẹni tó mú ẹ kú, kí ló owó wo ló jí, kí ló fẹ́ gbé lọ fún EFCC fún? Ó ní ta lẹni náà? Mo dẹ̀ ṣàlàyé ẹni yẹn fún. Ó ní ká má ti wọ̀ ọ́, ó ní ẹni yẹn ò ń ṣe, ẹni yẹn ò tí ì. Ọlọ́run pè mí sọ́dọ̀, ṣùgbọ́n tí mo bá ṣe Gbogbo nǹkan tẹ́ ń sọ, àtàwọn tó ń comment, àtàwọn tó ń believe irọ́, bó ṣe máa rí fún yín náà nìyẹn. It's as simple as that. Kọ́lọ́n fi wà mí jọ mi, kó fi jẹ́ mi lẹ́bi nínú ọ̀rọ̀ justice for Mohbad yìí. I will stand with that. I don't care what anybody thinks.
Lagata.
I am standing for justice for Mohbad, and that is what I'm standing for. And I will never ever, because of anybody, get frustrated to go and like join any gang or anything. No, I would stand and speak for myself.
Lagata, Lagata, o ti ń kúrò ní orí line.
Lagata, now.
Ẹ jọ mummy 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 coach Ẹ̀hẹ́n.
Open your live tomorrow and explain yourself. Ah.
Ẹ̀hẹ́n, Lagata, gbogbo èyí tó ń sọ yẹn.
Èèyàn náà wọn ní evidence ẹ ẹ̀dẹ̀ béèrè pé kó play evidence yẹn, ẹ̀dẹ̀ ń believe ẹ̀.
Nobody ó Lagata, jẹ́ kéèyàn náà sọ̀rọ̀ náà. Wọ́n mi lè pariwo jọ nítorí Ọlọ́run.
Yeah. Èèyàn accuse ẹ.
Ah.
You are an host. You are an host. Èèyàn accuse ẹ. Oh, tomorrow open that live. Me, I will not tell you not to open. Open that live. Ask her to bring the evidence. Ìwọ náà gbọ́ngbà tó sọ pé evidence wà.
Ah, but Mommy Lone Ranger, I was there now.
Ask her to bring that evidence.
I was sending requests. I was typing.
Mommy Lone Ranger, hold on, hold on.
I was typing, "Bring me up, bring me up. I'm here, I'm here."
Hold on, Lagata, hold on.
Lagata, oko kí ń rúru o, oko ń rúru o.
Lagata, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, winners.
Mummy Yeti, ṣe fẹ́ sọ fún mi pé ẹ rí comment ní comment section ma?
Wà ló Kó bọ́ kó bọ́
Oh,
Irú ọ̀rọ̀ wo lẹ wá sọ, madam yìí?
sínú mọ́lẹ̀ Everything tó ní kálukú ti fi ń parọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹ má bínú, ẹ má bínú mà.
Kó sọ òótọ́ ẹ̀ ká gbọ́.
Mummy, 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 ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ nǹkan kan.
Ah,
Lagata, number one, Bukky Jesse ò ń gbéyàn sókè. And yes, this morning, yesterday ni màá sọ ẹ, òun gan kíní yẹn ń gbénú ló fi jáde. She is not prepared to come out, so kò ń ṣe ẹni tó ń gbéyàn sókè. Hold on. And when you came back to Naimoli's platform, Naimoli told you you can go on live. Since morning day now, ó yẹ kó ti go on live. Kò yẹ kó máa lọ from one platform for another, because ó máa look like you are trying to defend yourself everywhere. And nobody, someone like me, I come alone, I will go alone. Okay, kò sẹ́ni tó ń gang fighting, nothing. Nǹkan ṣé èmi wà ń bẹ́ẹ̀ ńgbà tẹ́ ìwà àti Bukky Jesse jọ ń ṣe nǹkan ni? Nobody is there. And Bukky Jesse dẹ̀ ní òun ní proof òun, you see, then come out to use your platform to come out and say everything that you want to say. And gbogbo yan, hold on, hold on, Lagata. Shori, let me tell you something. It's not that mo fẹ́ nail or something like that. Tẹnu bá ti ń kòyàn jù, ìwọ leléyìí, ìwọ lè gbá kó dá Lagata ṣe lè. Shori, let me tell you something. Mo rí nǹkan kan, màá sọ fún ẹ. Wọn pé mi ò ní fọ̀rọ̀ bò. Ìjọ́ tó lọ sọ́dọ̀ Karimo, mo rí ẹ ń bẹ̀. And let me tell you something. Ó ní wọ́n gbé recording wá fún ẹ ní wọ́n gbé wá fún ẹ. And Binti said ìwọ gangan ló wà lórí platform yẹn, but ó ṣe bíi pé wọ́n gbé nǹkan wá fún ẹ ni. Sórí ó better kíyàn máa sọ tọ́jú kó máa parọ́ lọ.
Mummy Yeti, ẹni kọ́ lóun dáríjì mi mà.
Hold on.
Wọ́n send ẹ̀ sí mi ní sẹ́ ẹ̀. Ah, ah, ṣé ń show yín evidence ẹ̀ ń sìn?
Ok, mo ti gbọ́. Lagata, I know.
Ṣé kí n show yín evidence ń sìn mà? Ẹni tó send ẹ̀ sí mi.
Lagata, let me tell you something. Let me tell you something.
Ṣé n show ẹ̀ Ṣé n show ẹ̀ fún yín?
Let me hold on, hold on, hold on. Èmi oṣù ẹ̀ oṣù ẹ̀ and ó máa wà ní platform kan tó bá ń sọ̀rọ̀.
Ẹ wo bẹ́ẹ̀ jẹ́ conclude ń sìn, Mummy Yeti.
Àní ní
Mami
Ẹ dẹ̀ fẹ́ kí hold on
sùúrù.
Yeti, ẹ lóun fẹ́ fi evidence hàn yín
fún nǹkan bẹ́ẹ̀.
Ah, ẹ
báyìí.
Ah,
Yeah, but
gbọ́ ní winners, ẹ jẹ́ sọ̀rọ̀ náà.
ah, ah, ẹ wo bẹ́ẹ̀ jẹ́ ẹ wo bẹ́ẹ̀ jẹ́ conclude ń sìn pé mo wà ń bẹ̀.
Ah, ẹ jẹ́ sọ̀rọ̀. Ẹ ní sùúrù náà.
Torí bí n ti sọ bẹ́ẹ̀ ni mo wà ń bẹ̀.
Jẹ́ sọ̀rọ̀. Àní listing. Ah, èmi ò lè pa ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ sọ̀rọ̀.
Ah.
Máa fún gbogbo yín láyè kẹ́ sọ̀rọ̀. I have my reason for saying that. Mo ní reason mi láti sọ mi ìṣọmọ ọwọ́ náà. Alagata, mo ti máa ń rí ẹ tó bá wà ní platform kan tó ń sọ̀rọ̀ kàríkàṣọ, the way ó máa dá sí i, but tó bá wà níbi tó yẹ pé wọ́n ti ń protect ẹ̀, it's another thing. And on Noble Zara, I screenshot your sórí torí mo sọ pé ẹjọ́ ẹ jẹ́ kémi sọ̀rọ̀, èmi máa sọ bọ́rọ̀ ṣe jẹ́ ni. Is it on Saturday, Noble Zara, this lady God word or something like that, òun àtẹ̀yàn kan bóyá cupcake or some they are, wọ́n ń búra wọn lórí comment section, and submission tí gẹ̀ yẹn fún tó sọ níbẹ̀ yẹn, it's not for my own opinion, but the way you portray yourself, it's like you are not for Karimo. The way níwájú tèmi o, ó dẹ̀ make a comment yẹn, ó ní that is a good submission, ó ṣọmọ ó praise ẹni yẹn.
Mo dẹ̀ kọ kíní sábẹ́ kíní ẹ̀, mo ní, "What do you mean? You did not reply me, but òun reply other comments." Ṣó ti rí? Let me tell you something.
Ẹ lè béèrè ẹ lè béèrè direct ṣé lè béèrè direct question lọ́wọ́ mi without without sub ma?
Nǹkan tí mo kọ́, hold on, hold on, hold on, hold on, hold on, hold on. Ah ah, sori mo mọ Let me talk, jẹ́ n sọ̀rọ̀ kan bọ́lẹ̀ náà.
Ṣé lè béèrè direct question lọ́wọ́ mi?
Ah, ó ń reply àwọn other comments, but ó rí pé mo mọ̀ ṣoré mi tèmi bá fẹ́ máa múyàn. This is not a comment that ó sọ fún ẹni yẹn pé nǹkan tó sọ alright, and everything is with me. That is why ni mo fi sọ̀rọ̀ after Bukky Jesse pé Lagata, mi tí fẹ́ sọ nǹkan kan pẹ́ nígbà tí mo sọ̀rọ̀ ń pa One with God. Èmi ò gbéṣẹ́ náà yàrá yẹn anybody. Èmi máa pè when mo mention One with God, because One with God, ìyá burúkú ni tó ń da justice rú. Èmi máa sọ bó ṣe jẹ́ because I've got the proof. Ṣé rí kémi tó sọ̀rọ̀, nǹkan wà lọ́wọ́ mi ni. Mo dẹ̀ wò pé, ah, why everybody Lagata? That's mean pé nǹkan tí Lagata tí mo rí tí Lagata ṣe, and when you send that petition for me, ṣó rí pé mi ò sọ pé thank you? My instinct sọ fún mi pé no, mi ṣe mọ mi ì fẹ́ sọ̀rọ̀ jù. So for nítorí ẹ̀ ni mo fi sọ pé tẹnu bá ti ń kùyàn jù, be careful, be careful. You are someone that I like. I will not lie, but màá sọ tọrọ bọ́rọ̀ ṣe jẹ́ ni màá sọ. Be careful. Ìgbà tó ti ní kó lọ sí life ẹ ní wọ́n lè ní kó lọ sí life, you should have done that. Tó bá jẹ́ èmi, èèyàn méjì ló wá wò ẹ́, people will screen record it, wọ́n á gbọ́ nǹkan tó ń sọ. But going to one platform to another, òun send signal to people that you are trying to cover something. I'm telling you, Lagata, problem tó lọ fúnra ẹ nìyẹn.
Okay, ma. Mo ti gbọ́.
You understand? As advice tí lè fún ẹ ní
Yes, ma.
It's a good
Okay,
as advice tí lè fún ẹ, that is
advice.
Okay, ma.
it. Okay, it's not that àwọn èèyàn ga, nobody's can fight.
Mo ti gbọ́.
Èmi ní nǹkan tèmi fi sọ̀rọ̀ fún ẹ ní.
I was not ready to host today.
Please, can you meet?
That's why, ma. But it's fine. I've said tomorrow I will come and.
Yes, you can come out tomorrow. Say it as it is. Don't má lọ́yàn pọ̀, má bú èèyàn kan, má sọ pé ó ń ga Bukky Jesse gan fight.
Yeah, but Mommy Yeti, Mommy Yeti, it's painful. It's painful.
No, let me tell yes,
It's painful because you don't understand how it feels.
no, it can be painful for you. The same thing, Lagata, because you are the front.
But it's fine. I've heard.
Tó bá ní àwọn front runner justice for Mohbad, you are one of them. You've done two protests in UK. Ìwọ ló lọ ń fún wọn ní kinní ní parliament. Our prime minister, come on, Lagata. So it's like ó ti break heart àwọn èèyàn kan. Ṣùgbọ́n heart wọn bleed pé ta làwọn tó fẹ́ gbọ́kànlé. These are the people that are close to Baba. The same thing happened to One with God.
Maybe they should wait.
These are the people.
Maybe they should wait for evidence to be shown before their heart can bleed.
You don't. You come out. When you come out, whatever you said, Bukky Jesse will.
Okay. But Mommy Yeti, what I'm asking you a question. You have not answered me.
Okay, go ahead.
She said that when she was running her commentary, she said that if Lagata is here, he should come up. I will bring him up. Yeah, and you are saying that Bukky Jesse does not bring people up. Last time when she came on live, they brought people up now. And if you are lying, I don't know, ma. If you are saying things, Bukky bring people up when she wants to. I know that.
Lagata, no. O mọ nǹkan tó fi bring it.
Ẹ nà ẹ má sọ no. Ṣé Okay, ṣé Bukky ò tí gbéyàn sókè rí mà?
Hold on, hold on.
Mọ́mí Yeti.
Hold on. Ó mo máa ní sùúrù, Lagata, calm down. Ọkùnrin ni. Sórí nǹkan tó fi gbéyàn sókè ń gbà yẹn ní the last one before this is because of Guresi, and it's only the host. Kò yẹ nǹkan tí mo ń try láti sọ. Please, Lagata, try láti máa calm down. Try láti máa gbọ́ fa gbọ́rọ̀. Má, do you understand? Oh, and àárọ̀ yìí, if she's not ready to come out.
Bàṣẹ máa ń react yàtọ̀. Ó yàtọ̀ sí
Calm down, ọkùnrin ní ẹ. Ọkùnrin máa ń láti calm down nígbà tó ń ṣe kàṣíkàṣọ, àbí kí lorúkọ tí mo fún yín.
Calm down, calm down tí mo calm down, Mọ́mí Yeti, láti jọ yìí tí mi ò sọ̀rọ̀.
Let me tell you something.
Mi ò calm down tó.
You need to talk. That is why you have your own platform. You have followers.
But you know I don't host every day, ma. You know that.
You can't keep quiet.
Yeah, but Yeah, the reason why I kept quiet, Mommy Yeti 70, yeah, is because I know way beyond what is happening.
You can't keep quiet.
We don't know. We don't know. You know. Please go live. Explain everything. Do not talk in parables.
Okay.
Break it down.
Hold on, hold on, sir. Hold on, sir.
I will, Titus.
Hold on, sir.
I will, Titus. Mommy Yeti 70, I've listened to your advice.
Oh, it's Titus. I didn't know. Wow.
I've listened to your I've listened to your advice, and there's no problem.
I didn't know.
Like I will keep saying now that I just want that evidence to come out. But this is my own side. I didn't say it in a way that Baba and Miwa, it was what was said.
And
And obviously, I can, if I'm talking to you, Mommy Yeti, and there is an issue as you are host now, if I have anything to talk or call your attention to it, I will call your attention to something. The other day, tí wọ́n fẹ́ gbé bàbá ìyá Mohbad lọ bá bàbá l'Abuja, I came out, I didn't speak straight, I was worried. That is me. What did I do? I called certain people behind closed doors before that lady now exposed herself on the Papadiano's platform. Mommy Yeti, why are people not saying or seeing that? That is the, we all have ways of doing our things. She get so tí bá rí yàn, if I see somebody that want to carry Baba with EFCC, tọ́mọ ẹ kú, tí mo dẹ̀ ń jà fún justice, tí mo dẹ̀ wà privy to that, whether it is true or not, I have to call attention of people to it. Attention.
Lagata, let me tell you something. Lagata, let me tell you something. This is not about friendship. Hmm? This justice for Mohbad. Some people doesn't understand how this justice for Mohbad, the weight. This is not about friendship. This is about pie of someone, a 26 years old. Let me tell you something. If me, yeah, hold on.
Mommy Yeti, ẹ ń sọ fún mi nísìnyí pé tí bá gbọ́ nǹkan kí n má sọ, àbí kí ni mi ò understand?
No. Listen, listen. Let me finish. You have your platform. Hey, this in oh, shh.
I don't host every day.
Oh my God.
Ẹ̀kọ́ ni mo ní platform mi.
Lagata, listen now. Ní
Okay.
Lagata, chill, chill, chill.
sùúrù now. Why are you? Uh-uh.
Oh.
Let me tell you something. If I hate anything, and you know why I call out One with God? Mo ti ń rí wọn látọ̀kan tipẹ́tipẹ́, mo ti ń rí bó ṣe ń ṣe until she went to that platform on Wednesday and said this statement out that Karikasho, she has a good heart. She's a good girl and nobody can stop me to mingle with her. Come on. One with God is one of the first, àwọn first runner tó wà ní justice for Mohbad now. One with God is someone that Baba Mohbad rely on. Ẹ wá ní that kind of, hold on, let me talk, please. Someone like that said, speak that kind of thing out. I was at work. I was mad. Then I said, no, enough is enough. Tí ìyá ìbá gbé wá, màá gbé fún. And I used a platform to talk. I did not call nobody. I did not. I don't have to call anybody because a lot of people are looking at her as a saint, as a good woman. But she's not. She's evil. I'm saying it like this. I don't care. She's evil. She presents herself in front of everybody fighting for justice for Mohbad as a saint. But she's evil to me. Come what challenging me. That is why I have to use any platform or my platform or people that will allow me to express myself. Èmi ò sọ̀rọ̀ sábẹ́ àwọn. Ikú leléyìí, kò ń ṣe friendship. We are fighting for justice for someone, a 26 years old boy. Not, we are not here about party or something. So if I hear anything that's going to favor justice for Mohbad or going to bring this justice for Mohbad down, I will come and say it. Kill and hide. What are we hiding? Èèyàn tó, no, let me tell you something. This, whatever it is, Lagata, kò ń ṣe pé kẹ́ wá sọ how to get where they are going to do the DNA. No.
But if you hate someone want to, especially Baba Mohbad, or want to destroy justice for Mohbad, you use your platform and mention that person, open their nyash. Ah, some people lost their job. Now I'm talking, my family are sleeping. I'm using my family for justice for Mohbad. But ọmọ pé ah, ìyá yìí ti ń pariwo justice for Mohbad ni. You understand? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Anybody that you guys knew, open their yansh. We don't want evil people around us.
Please, as soon as it happens, stop delaying and keeping information. It doesn't make any sense. You're saying since March, you know that PS was blah, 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 this, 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 and you allowed basically nobody knew all this, and then it's now basically causing all this damage recently, just how many months ago.
Exactly.
Doesn't make any sense. If people knew this guy was there doing all this damage, we know that there was this one Muyiwa guy that was in your team.
Like, you know, Mommy Yeti, mommy, which team?
The public has no information. What in some particular team, there was two Muyiwas, normal Muyiwa and this Muyiwa, same Muyiwa called PS.
Which team?
What damage did he do?
Yeah, but you know,
We still don't know. All that information should be out on social media.
Yeah, the
maybe
Rubbish, man.
same thing happened to God Protection. See what is happening there.
mommy Yeti.
Lagata, please just apply wisdom to do it, please.
Okay, yeah, I will apply wisdom. Mommy Yeti 70. Yeah.
Yes, Lagata.
The reason, yeah, of course, no, I want, yeah, I know they are all, I know them, don't worry.
Lagata, don't look at comment, oh, please. Oh.
They are all blocked, those ones, so it's fine. Mommy Yeti 70, at that time, yeah, for information to spread out and all of that, the only person, blogger I speak to, that speak to Mohbad, that is in Justice for Mohbad, was Bukky Jesse, and I had to call his attention. Mr. Muyiwa was called. I'm saying it and I'm repeating it. Baba too was called. Three-way call, including Gracie. Sure you get. They came and told me about the PS guy. He was the one that said dragging for me, and he confirmed it. Sure you understand? And I keep saying then they want to bring me down. They want to shut me up. They are setting fake accounts to be dragging me. They will type something in comment section, like what mommy said earlier now, that somebody comments in the comment section that Lagata brought to Odumosu. Imagine that kind of comment. And Bukky saw it and he mentioned it, and that's when he started talking about stuff. Because they believe I was involved with Baba speaking to Karimo. But I've already made my point clear for a very long time. I will never be part of that. And anybody that follows this situation, we know that I've made it clear in several platforms that I will never, ever be part of it. And that is my stand. So if I'm not talking anything about somebody I don't believe I should give relevance to, does she come to my platform? Do we have any conversation? Do we talk? Answer is no, Mommy Yeti. She has nothing to offer in this justice for Mohbad. And that is the truth. So why me, Lagata, with the little that I know in this justice for Mohbad, will I want to encourage such when I stay clear? I mean clear. Any evidence of me connecting any call or asking them to talk, they should bring it out. I know what me I stand for. So on that note, if I decide not to respond to a madman or madwoman, it is because I don't want to be part of it. I don't do fracas. I don't want to get involved. The little I understand about justice for Mohbad, I know it. It's deeper than what people think. Titus, you call me now something.
And Lagata, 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 let me tell you something.
We speak on, yeah.
Lagata, let me talk. Let me tell you something. Forget about I don't do fracas. I've never been on social media talking like this. It's Mohbad that brought me to this level. I don't do fracas as well. So don't portray yourself. It's like you are trying to send a message, like because Bukky J.
I'm not sending message now.
Oh,
I'm speaking for myself.
No, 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 no.
Yes. So Lagata, concerning BJ, just ignore, because you don't understand how that lady's brain operates.
She came on live because somebody or something happened. Now, like you said, on comment section, your name was mentioned, and straight away she's trying to connect dots. She's just worried. She's a woman. Please just ignore. Yeah? It's not about
No, road to justice.
fight or anything.
Road to
Thank you,
I'm listening to you.
justice.
bro. Thank you. God bless you.
Road to justice. Can I ask a question, please?
Sure.
Oga Lagata, my question, oh, please help me answer. This petition that you guys are talking about, who wrote the petition?
I don't know. They were sharing it on what they just sent it to me.
Who did they send it to?
Few people that have my number just share it to me, and I signed it.
When was that?
The day, I think it was 3 days ago or so. And I think they said that that thing should not leak out because they want to do it and call the, I don't know. I didn't even know who orchestrated it. I just know that they sent it to me. And they said, please, oh, not everybody. Oh, it's only those that are for justice for me.
From which camp? You know, say camp now is about four camp.
No, yeah, no.
Oh.
Somebody from Justice for Mohbad. I don't even know about it.
No. What I'm asking is that, is it from camp?
No, it's from people that does not want Karimo in this justice for Mohbad.
Oh, okay.
So ṣe mọ̀, and èmi kàn wò pé àwọn tí mo mọ̀.
All right. Okay, who are they sending the what? Okay, the petition you're talking about now. What is the petition addressing?
I can't say it on a live show.
No say anything no that you cannot say, just avoid it.
I can send you a message. I can't say it on a live show, but I know some of them are here in the comment section.
Can you please share it with me? Can I see the petition?
Okay, no problem.
All right, thank you.
Mommy 8070, at that point in time, I believe that the only person that can get to speak to Baba, that he listen clearly and carefully, is BJ. And it is not just one thing like that that have been discussed.
But you have Baba Mohbad telephone number, isn't it?
But I just said I called Baba, I called Mr. Muyiwa too, but then to keep make it stronger, I have to let her know.
Okay.
You understand?
Yeah, I think you did a good. It's not a bad thing what you've done.
So Guresi too was called.
You know, it's not a bad thing.
You understand? And we had a three-way call. Then obviously Buki was not on the three-way call. So because me and her always speak, and that's why I told her that look, oh, on song baba you, but boy, if EFCC gbé bàbá o. And she said, the person have evidence. I said, he didn't send me any evidence. Ah, Mr. Lagata, hey, we might down people alone. And she was so rushy, rushy, just like Lagata, my buying so later, my worry. Brother, me, what they cut. Kò tẹ̀ ń sọ̀rọ̀ ìjà, kò ń sọ̀rọ̀ anything. But tó wá torí pé ó jẹ́ Odumosu, and people were always saying Lagata is close to Odumosu and all this, and the things that fed Bukky, even among those.
I think she mentioned something about you and Odumosu together.
No, it's because ṣebí a ṣe rally in UK, mommy 8070, and the lawyer is in the UK, and we, Esther, we need to do rally o.
Okay.
We need permission from legal team how to write a letter to the parliament. He wrote all the letter to the parliament. I came online, I read the letter, I read it out on my live show, on other people's live show too. This is what we submitted. Even the one we dropped for Tinubu in his house. It was the one that wrote it with stamp, and I read it out.
But you close to peers. Like I said, let me ask you one question.
And eh?
You are very close to peers. And that Muyiwa, that one.
No, I'm not very close to Peers though. The issue of Peers was that it was some ladies that contacted me and said that they believe this man is an anti-justice. I think he has been in justice since January. But me, I only get to know him in March when he was dragging me, not knowing that he has been even dragging me, talking about people to me, and those ones now came to me and said, "Ah, Lagata, ó dàbí anti-justice ni máa ń yìí o, ó ń fún wa lówó, ó ń ṣe gbá, ó ń ṣàwo, ó ti wọnú àwọn èèyàn tán, ó ti ń bá àwọn bàbá gan sọ̀rọ̀, ó ti ń bá Mr. Muyiwa Alọ́ba sọ̀rọ̀, Gùrẹ́sì, gbogbo wọn ti ń bá wọn sọ̀rọ̀. Kò tèmi tiẹ̀ tó bá sọ̀rọ̀ rárá."
But nígbà tó gbọ́, nígbà tó wá gbọ́ yẹn pé anti-justice ló dẹ̀ ń fún yàn lówó, you can use your platform.
Ìgbà tí mo wá ìgbà tí mo wá gbọ́ ìgbà tí mo wá gbọ́, mo wá ń ṣe investigation mi.
Oh.
Yeah, because àwọn bàbá gan ò tí believe pé kò kí ń ṣe anti-justice. Mr. Muyiwa Alọ́ba gan ò tí believe pé kò kí ń ṣe anti-justice. Gùrẹ́sì gan ò believe pé kò kí ń ṣe anti-justice.
Mami Yeti, ẹ understand game.
I understand that because it was helping them in a way, and it looked like, yeah.
Ó Òun ló sanwó 50,000 tó sọ fún lọ́ọ̀yà tó fi kọ petition environment. Ó tún lọ ṣe petition fún Darosha, ó tàn wọ́n, òun ló tún lọ disorganize petition yẹn. Èmi ò mọ gbogbo yẹn, àwọn bàbá àti legal team ló mọ̀. A kò rí pé wọ́n kọ petition fún wọn ni escort ló ti fi mọ́tò gbé wọn kúrò ní pàǹtí ńjọ́ lọ́hùn. Èmi ò mọ̀. Ó wá ẹ̀ṣẹ̀ make a lot of sense. Ṣé ti understand? And I will not blame like of other people that was involved, maybe the one that gave money that are into justice or àwọn nǹkan tó ní kó toast wọn àbí all of these things. Ṣé mọ̀? But people were watching him, and when the time comes, it comes out. But he has already been a virus among people in Justice for Mohbad. I did a show on my life now. Kò ń ṣe gbogbo show lèèyàn máa wà, maybe ẹ miss ẹ àbí ẹ gbọ́. I did a show for like 6-7 hours addressing these whole issues. I explain everything that I know. Check get. But me, because of what I've been involved around, Mami Yeti, if anybody say anything to me about you, if you don't give me evidence, I don't take it as something bigger. That is my own stand.
Because when everybody was mentioning, okay.
Lagata, Lagata, ṣó mọ̀ pé mo wá sórí platform ọ̀dọ̀ yín, mo dẹ̀ sọ́njọ́ yẹn pé àwọn méjì náà wá, òun àti chairman, mi ò rán wọn, òun àti chairman.
Wọ́n àti chairman.
Yes, àwọn àti chairman, àmọ́ wọn dáadáa.
Nígbà tọ́rọ̀
Mo dẹ̀ sọ, mo wá sí platform yìí, mo sọ fún yín jọ yẹn, wọ́n wà ń bẹ̀, àjọ fàájọ yẹn náà.
Nígbà tọ́rọ̀ Yomi ṣẹlẹ̀.
Before ọ̀rọ̀ Yomi, ó ti pẹ́.
No.
That was ọ̀rọ̀ tí mo sọ ẹ̀ jẹ́ mo wá tí mo
Hold on, hold on, hold on, Lagata.
Mo sọ nǹkan mi ni.
jáde, mo sọ gbà yẹn.
Winners, winners, I remember you always go to ẹ máa ń lọ sọ́dọ̀ Latisne that time, isn't it? Winners, ẹ omit. Winners.
Mo ń gbọ́ yín mà.
Ṣe bẹ́ẹ̀ lẹ máa ń lọ sọ́dọ̀ Latisne lórí ẹbí that time?
A kì í ju 60 lọ́ngbà yẹn lọ́dọ̀ láti
Ẹ hold on, ẹ hold on. Ẹ̀yin lẹ máa ń sọ fún Latisne pé APC kan wà lára ǹdí ibẹ̀ yẹn. Ṣẹ́yìn You sometimes you even call Latisne on the phone pé hey, wọ́n ti send èèyàn kan in.
Exactly, get it. Yes, èmi ni. God bless you, ma.
I remember you. You are I remember vividly.
Yes. Sẹ́rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn mà. Torí ẹ̀ làwọn girls fi block mi pa.
Oh my gosh.
Wọ́n block mi lọ́rọ̀ láti sinẹ́. Wọ́n dájà kàìsàn àti láti sinẹ́.
Mommy Yeti, see that suspicion has been down since last year.
Wọ́n jẹ́ kí láti sinẹ́ bá jẹ́ káráyé sọ̀rọ̀ papọ̀ mọ́.
Winners.
Sorry, sir.
Winners.
Hold on, hold on. Mr. Taylor, you said something, sir.
I said we've had that suspicion since last year.
Yeah, this man, this winners, is the way he always shouting, "Hey, Latisne, hey, they've plot someone here. Latisne." That's oh, you see, this is what I was trying to say, that if you just see anything that is going to destroy justice for Mohbad, reduce your voice, continue, continue, hammer. Don't keep quiet.
I have never I have never kept quiet about it. Tí bàbá Mohbad àti ìyá Mohbad tí n bá jáde, kò sẹ́ni tó máa mọ anything. I will never be part of anything that will destroy justice for Mohbad, 100%. Baba Mohbad knows. I don't talk to him every day. I don't make any decision for him. Tó bá pè mí, tó bá bá mi sọ̀rọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, I just listen. I can't tell him what to do. I can't control him. But anything tó bá máa da justice rú tí bá mọ̀, mi ò lè fi bo, because I will come out with it and evidence of it. And I did. And they hate me. Jẹ́jẹ́ mi máa ń jókòó. Tó máa wá sọ àṣírí tó fẹ́ ṣe, tó bá yẹ pé wọn ò rà clean ní justice, wọ́n máa wá sọ fún mi. Wọn ò lè like mi náà. African Television, the same thing. Yomi Fabiyi náà, the same thing. Ẹ lè mọ inú èèyàn.
Okay,
So you have to come out and speak about it.
sorry.
And because I don't go on post every day.
Lagata, you can open your platform tomorrow and you don't need the láti sọ̀rọ̀.
I will.
You don't talk too much. When you open your platform, go straight to the point.
Yes. You don't need to abuse Bukky Jesse.
Exactly. Don't abuse Bukky Jesse.
Don't abuse Bukky Jesse. Bukky Jesse,
No, you don't need that.
Just make things clear. She has dropped half of the information. Provide the rest. Because as far as I'm concerned, we did not hear anything about somebody trying to make EFCC. You know, she didn't reach that point, and she has that information. So please explain the whole thing. Thank you.
So I would just say that she can come out With the evidence and play it and show it to the whole world.
Let me tell you something. You do your own show.
I will. I will.
So that let me tell you something. Whatever you said on your live chat, people will cut it and send it to Bukky Jesse.
I will.
I know people are working, you understand?
Yeah, I will.
So whenever Bukky Jesse come out, then Bukky Jesse will trying to analyze it and said what bring the proof out.
Yeah. But Anyway, a lot of bullets, a lot of things will come out tomorrow. I'll try and be calm.
Forget about people. Let me tell you something.
I'll try, I'll try and I'll try, I'll try and I'll try and be calm.
Not everybody have to love you, like you.
But one thing is, Mommy Yeti, I will never ever, I will never inherit anybody's enemy.
Okay? Mm.
If today Titus and Titus and Winners are not talking again, or if today Mommy Coach Lone Ranger and Yeti Mommy, they are not talking because of their personal vendettas, whatever, does not mean that I will stop talking to Mommy Lone Ranger or I will stop talking to Mommy Yeti 70.
Yeah, you always say that.
That is your cup. That is their cup of tea. Ẹni
Lagata,
Mm.
tó bá ń bára wọn jà, kó bára wọn jà.
Lagata, Lagata. Let me just say one thing.
Ẹ tí ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sọ̀rọ̀ tán, mummy mà, ẹ má bínú mà. You have not seen me on the anti-justice platform that I'm going there to talk to them or talk on their live show.
No, I've seen you on a. Oh no. Okay, go ahead.
Ah, so like the other day, ẹ̀ ń sọ́njọ́ kan ẹni mo lọ sórí platform, yeah, because Bintilaye was lying and they shared the live to me. They even screen record to me first and they shared the live.
You can open your own platform. You can go on live.
Ẹ mi fẹ́ mi fẹ́ mo fẹ́ mo fẹ́ address mo fẹ́ address wọn ni, but níjọ́ yẹn I woke up and I got fed up and I just went to challenge him there that he said I'm in a group with them, York Daddy and stuff like that.
Tó bá ń live pẹ̀lú ẹ. Ah, you know, no, this is a big this is a big lie. Let me tell you something.
You know? So
No. It's about peers. Hold on, Lagata Nisuru. It's about peers. He said that you are the one that peers told him that you are the one doing those kind of those petition. His petition that peers told him.
ẹ wo ẹ wo show ẹ wo show kan sí.
Then instead of you to go to hold on, let me finish now. Instead of you to go to Karikasho platform and they all of them are spitting on you. You have your own platform, open it and explain yourself.
That was not what he said though. That is not what he said though, Mommy Yeti. He said that He said that I'm in a group with York Daddy, each talk that we are the gang, I'm the gang leader.
Kí ló sọ?
Sele even have a fake account, Lagata by Lagata gang leader. Ṣé rí Mommy Yeti? Yeah.
No. You mean I was
Nǹkan àwọn nǹkan tó mẹ́ta tó sọ.
Lagata, from beginning, you know those guys don't even like you.
I know, I know, I know, I know,
So just forget about those people. Just move forward.
I know, I know. Mi ò mo tiẹ̀ máa ń ignore, but níjọ́ yẹn I was just forced to go.
He said something about peers. Why?
Ó ní pé ó ní pé ẹ jẹ́ n sọ nǹkan ṣebí mo wà ń bẹ̀ and I have the screen recording.
No. He said something about peers. Ó ní peers sọ fóun nígbà tóun ah ah. I listened, I was there as well. I listened, I was hearing everything, and you are on top.
Bóyá kí mi bóyá kó tó share bóyá kó tó share live sí mi ló sọ mà mi ìgbọ́n yẹn.
Ó tí o. Ó béèrè, he came back, he left.
Ẹ bóyá kó tó share sí mi.
Mm-mm. Hold on. You Lagata, ẹ máa dúró. They put you up there and he's already left. The moment he knows that you are in that platform, he came back and he threw that question to you
He asked me three questions.
and you drop.
No,
Yeah, but that PS one, he threw that question to you.
he said, Mommy, Mommy Yeti, yeah, Mommy Yeti, what he said was I in any group with anybody?
Oh, Lagata, please go and do it on your
And I said no. And he said that, am I in a relationship with, am I,
So if you're in group with York and he say wọ́n gbébọn ní wọ́n gbé AK-47.
So ó dẹ̀ sọ pé, am I in contact with peers? You understand?
Ẹhẹ́n. Ah, ìyẹn lèmi fẹ́ mú dání gbogbo York yìí ṣì yẹn ṣọ́ ń gbébọn ni.
And I said, and no, ṣebí question mẹ́ta ló béèrè mà. So mo dẹ̀ láti repeat the question tó béèrè. And I answered. Yeah, and I don't even owe him any explanation, to be honest. So maybe I messed up even going to meeting there. Yes, maybe I fucked up.
This is nǹkan that is what I'm trying to tell you.
So but Mommy Yeti, there was a day, there was a day too that he was on the live show that Karimo was there too.
The mistake you are doing. This
I don't know what platform it was, oh, that you said you ignore, you didn't want to respond to her.
ṣé mi èmi drop fún ni èmi á dúró máa wà pẹ̀lú Kàrímọ́.
Yeah. So, Temo, Ẹ kàn mọ̀ pé it's just at some circumstances, maybe at the particular time.
No, you went there. No, you went there because no, I was there already.
Because of Binti.
Karimo came, you, yes, you went there because of Binti, but I'm on that platform already.
Then
And the Karikasho slave went to go and call Karikasho, and I told them that I will never engage with her.
èmi ò mọ̀.
I told them that
Ẹ bọ̀ mummy
because this is a social media.
Mummy Yeti, àwọn tá a bá ń jà fún justice, kí ló tí a lè lọ sí platform tó bá ń wà náà tá à ń jà fún justice fún báyìí?
Okay, let me tell you something. Okay, I will give you an example.
Only because I saw somebody commenting that I just left the platform.
Oh,
Of course, I am.
hold, hold on, hold on.
If I have to go to other platform, you don't know if Mr.
Yeah, but what you said, mm-mm, mm-mm.
Muyiwa.
You can go to any platform. I went to Binti Laye platform and they're asking me, they're trying to confuse me that Karimo Karikasho is Kinikon, and I still stand on my word. Nobody can change my mind. You understand? But you, if you go to another platform, instead of you to stand on your word, or you are saying another thing there about BJ, and you come to my platform, you calm down. You are not the same person people are listening to in another platform. Ibiti, that is where the problem coming from. You understand, Lagata? If you want to be a Lagata, be Lagata. Don't be double Lagata.
I'm myself.
That is the problem.
It's just because people expect.
No. I'm just using no. I'm just using it as example. That is where people having problem with people that go to different platform and what they are saying in another platform is different to what they will say in another platform.
Okay. Okay.
So it's like a confused dot com.
Yeah. Okay. I get it, Mommy Yeti. But I have, like I said earlier, your own understanding about justice for Mohbad is for you. My own understanding about justice for Mohbad is for me. May God judge every one of us according to our contribution in this justice for Mohbad, both commenters and panelists and the host. Kí Ọlọ́run ṣe, but me, there's a new host that name is Shine. I go to the platform, I go to platform that I'm okay with, as long as I know that they are fighting for justice and platform that does not abuse or crucify Baba. You understand? And me, that is my stand because I know what that man have been through.
But you've been to Papariano platform, I've seen you.
Yeah. I went there because she was saying that
They've crucified Baba, they've abused Baba then.
the the reason I was there, it's not only me that I've been to Papariano. There have been times some other because
Hey Joe, may I go anywhere too? Nobody can hold my
No,
I don't
leg.
no, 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 Mr.
Oh.
Taylor, I'm not talking to you because he said, it's what he said.
But no, Mommy Yeti is just whining me. Mommy Yeti, look, man.
It's what he said. I have to use
Papariano said that Baba's 10 million is missing in his account. He's there. He just lies. The same day he said that Naimoli was pregnant for Baba. You know all this rubbish. So sometimes, ẹlẹ́ran ara lèèyàn náà.
Mm.
You just want to you want to react to it.
No, because Lagata, because what you said, you said that you don't go to.
Have I was I there when they were abusing?
Let me talk, please. Let me talk.
No.
You said that you don't go to a platform where they abuse Baba or say anything about negative thing about Baba. That is why I said you've been to Papariano's platform. I'm not telling you not to go, but for saying that, no.
Okay, okay. Let me rephrase it. I will not be.
No, Mommy Yeti, at times, Lagata used to come and clear something that, more at times, something that we don't even know.
I will not. I will.
At times, we used to even send message to him. She understand?
That they are saying something here.
So I think that's what really happened.
Oh, something is happening here. Mommy Yeti, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé I will not stand in any platform Baba has been abused or whatever. But yes, I probably went there when things were said that is wrong. The day they said they want to sack somebody, they were giving wrong narrative, and I know the truth. I will go there and send request and clear the air and just say the truth that because irọ́ máa ń tètè fly ju òótọ́ lọ. You understand? So, but I don't owe anybody justice for Mohbad validation. Iṣẹ́ ọwọ́ mi, justice for Mohbad, kọ́ lóun fi bí mi. That's all. That's all that matters. So every other thing does not really matter.
Tó bá yẹ pé orí mi náà la máa fi fágbọ́n ní justice for Mohbad ni, kó máa fi fọlọ orí mi tóbi dáadáa. As long as tí bá ti Bẹ́ẹ̀ ni mà, tí bá ti parọ́, tí mo bá dẹ̀ ti jẹ justice lẹ́yìn, kọ́lọ́run kó fi ṣèdájọ́ fún mi, because èèyàn kan náà ló máa forí ẹ̀ fagbọ̀n, kò sẹ́ni tó ti bù ní justice for Mohbad when you are a host.
But you need to be careful.
No, it's not your head they're going to use to fag one. You need to understand that you just you're not in that position. You cannot.
When they see When they see that
Hold on, I just want to address this comment. Justice for Mohbad. I block you, Sha. You can't come here and say that Bukky Jesse defame him.
Just do the needful, and everything will be okay.
Okay? I will not tolerate that.
Yes, ma'am. So
Mummy yẹn tiẹ̀ block most of them, wọ́n kàn wá bí láti wọ́n máa dá wàhálà kalẹ̀.
at least when
Èmi ti block ẹ̀, èmi ti block, èmi mọ̀ mi ráyè nonsense.
Ṣẹ́rí mummy yẹn ṣẹ́rí Làgàtà, ó ṣe wọ̀nba tó lè ṣe, but mo like àwọn ọ̀rọ̀ tẹ́ ń bè lọ́rọ̀ Làgàtà. Mo like bẹ́ẹ̀ ṣe ń bá Làgàtà sọ̀rọ̀ yẹn.
Winners, Lagata ń ṣe baby, kò ń ṣe baby, ẹ má defend ẹ sọ̀rọ̀ tí.
No, no, mi defend Làgàtà mà, mi defend ẹ̀. Kan tí mo sọ ni pé ẹkún mo sọ fún lẹ́ẹ̀kan, mo wá sọ̀rọ̀ Làgàtà nígbà tí chairman yẹn dé, wọ́n jọ àwọn àtàwọn PS yẹn jọ dé papọ̀ ni. Bọ́ mi ò mọ PS yẹn, bọ́ mo mọ chairman dáadáa ní tiẹ̀. Ọ̀rẹ́ mi kan wà tó ń mọ̀.
Àmọ́ mo mọ ẹ sọ náà.
Mo dẹ̀ sọ, mo dẹ̀ wá sọ̀rọ̀ Làgàtà, chairman wà ń bẹ̀, ó wà lọ́dọ̀ Lẹ́ńjì, mo tún lọ bá lọ́dọ̀ Lẹ́ńjì.
Yes, ẹ ń pariwo pé APC ni o, APC ni o.
Winners, it was you.
Àtúnjọ fàájà bẹ́ẹ̀ tó tí chairman yẹn tiẹ̀ ń pariwo tó ń kí fún mi jọ yẹn pé ṣé tó máa jẹ́ APC yẹn mi anything ni.
It was you. It was you.
Mo ní I know you, you are anti justice, I know you.
It was you that called. It was you that called my. It was you that called my attention, and I remember that I've seen him on Temi's platform using a different name, and that is why when I knew Mr. Muyiwa, I was talking to him. We had a meeting, and the guy was casted, and that is the truth. But because
Mummy yẹn tí ẹ wo bí tí màá yẹn gbé wa délé ní báyìí, ẹ wo bí tí chairman yẹn gbé wa dé. The same chairman yẹn ló gba 10 million, wọ́n sọ pé you are a rich man, olólówó everything, ìwọ ló gba 10 million lọ́wọ́ PS yẹn tẹ́jọ́ ń plan everything láti da justice irú kán máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn náà lágbára Ọlọ́run. Bó ti dé ibẹ̀ lábẹ̀ sí ń pariwo wọn káàkiri.
Èmi ṣàmọ̀ Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ láti dá justice
Ẹ wo nǹkan tá yẹn ṣe. Ẹ wo ẹ wo àwọn girls tó máa ń pariwo justice for Mohbad tán ṣe everything káàkiri, gbogbo wọn náà ti gbowó ẹ̀ tán wá ṣẹ́ fún ẹ̀ tí wọ́n ṣe gbogbo everything fún àwọn dàlẹ́ wọ́n da wọ́n da platform oríṣiríṣi, wọ́n da gbogbo ẹ̀rú láwọn girls yẹn náà àwọn dà.
Ọlọ́run máa gbé nǹkan wọ́n máa gbé nǹkan wọ́n máa gbé nǹkan tó máa sìn, wọ́n máa gbé lé wọn, wọ́n máa gbé lé wọn lọ́wọ́. Ah, ẹni tó bá yeah,
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́, Mummy Détọ́nà.
Ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́ mà.
Mummy coach.
Ẹ káalẹ́ sà. Ṣé mummy coach ready láti sọ̀rọ̀ mọ́?
Mummy coach, ẹ fẹ́ sọ̀rọ̀ àbẹ fẹ́ kí Mummy Détọ́lá sọ̀rọ̀?
Mummy coach ńlá píopíó lọ́wọ́ dànù.
Ok, Mummy Détọ́lá, ẹ go ahead ma.
Noble, good evening. How are you?
I'm fine, Mummy Detola. Good evening.
Ní jẹ́ kó sọ̀rọ̀ tán. Mummy Détọ́lá, ẹ sọ̀rọ̀ o, because Lagata ò tí ready àti fẹ́ kí a sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹ ṣe máa Ẹ káalẹ́ mà.
Bá sọ̀rọ̀ tó bá
Torí pé mo rí pé ó wà níbí náà ni mo ṣe gòkè. Mummy Yétúndé, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ ma.
Winners, good evening. Mommy Coach, ẹ káalẹ́ mà. Road to Mr.
Good evening. Good evening, ma.
Titus, you and I.
Hello, ma.
Don't greet me, or you and I, we have something. I'm not happy with you. And I don't hide.
What have I done with you?
I don't hide my something I want you to understand. Adults ni gbogbo wa. Eh? Ṣé rí bí Táyé ṣe máa ń rìn kó yàtọ̀ sí bí Kẹ́hìndé ṣe máa ń rìn, which is exactly what is going on with you, especially.
Bẹ́ẹ̀ni.
One cannot be everybody's friend. One cannot be everybody's paddy. Let me refer to what happened earlier today a little bit. And the Detola Aduke that you know, if I see things and I hear things that has to do with you, I pick my call, my phone. Either I call you or I send you a message. That why is this this? Why is that that? Láàárọ̀ yìí, nígbà tọ́rọ̀ tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, bí ṣe gbọ́ orúkọ ẹ̀, mo fẹ́ lè sọ pé bóyá call mi ni first call tó gbà láàárọ̀ yìí from the way you sounded. And you said, Mom, aha,
Òun ló jí mi. Fóònù ẹ ló jí mi. Yeah.
You said, Mommy Detola, you said, ah, pé you didn't hear anything, blah, blah, blah. And my question to you was, why is your name coming up in negative things? Àbí nǹkan tí mo béèrè kọ́ nìyẹn? Mo dẹ̀ sọ pé, ah, mo ní mo wà lọ́dọ̀ ní mo lè sí pé mo wà lórí platform. You said you will join there.
I don't think you got there, me Roboto, 15 minutes. That Bukky went online and your name started flying. That you called her, you did this, you did that. Noble, mo ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. You cannot be everybody's friend.
Bẹ́ẹ̀ni.
Last night, I did not, I well, the sleep wasn't coming for me, I don't know. And I found it difficult to sleep. I was on a particular platform. Torí platform yẹn, tó bá pa wọ́n pẹlẹbẹ, tó bá pa wọ́n lódindi, they do nothing. I can say categorically that when that platform is open, your name comes up, I'm not exaggerating, maybe 200 times.
Because they needed they needed viewers.
That same Sorry, let me tell you something. It's not about sarcasm or then I'm speaking to you as a brother. Okay, they need viewers. Must you give them the reason to have viewers? Do you understand where I'm going with this? Now, they mention your name like 200 times. Ibẹ̀ náà ti sọ pé ẹ kinní kan èmi ń ṣe camera down pẹ̀lú èèyàn kan tó ń jáyà àti kan oríṣiríṣi àwọn ọ̀rọ̀ rúrú, àwọn ọ̀rọ̀ dọ̀tí, ibẹ̀ náà ti ń sọ. Your name is very, very sweet in their mouth. Eh? Now, like Mommy Yeti said earlier, there's some Sherry, èèyàn ò lè bá everybody ṣe o. And you know, the way we are brought up, the way we discipline ourselves is different. For me, I will not go on a platform where Joseph Aloba is being bashed, where the legal team is being bashed. Kò sí nǹkan tó lè mọ̀ sọ láyé yìí. Mi ní débẹ̀ because their mindset is their mindset. No amount of explaining, no amount of àlàyé tó fẹ́ ṣe, mind wọn ti wà set ipe this is who Lágbájá is, this is who Tamedu is. So irú kánírú platform yẹn nínú ilé ọ̀dọ́ mo yé títa wà yín sìn tó ń bash Mr. Joseph Aloba, kí wọ́n á gùn kì í sìn, mo fi ṣàkàjúwe ni o. So I now come up, I say, "Oh, I want to change the narrative." I can't, because everybody on this platform has that mindset that Joseph Aloba is this, Detola Aduke is that. So why do I want to stress myself to go and be explaining that people that are not like minds like me? Lagata, I don't want everybody to like me o, because I don't like everybody. I dislike with passion anybody tó bá wà naturally rude. Ò bá jọmọdé, ò bá jàgbàlagbà. But that's me. In the process of pé mi ì fẹ́ ṣe lágbájá, mi ì fẹ́ ṣe tàmẹ̀dù, you be sharing everybody. Because àwọn èèyàn máa wọ pé why tó dúró sójú kan, why tó dúró níbì kan.
I figured.
Majority of us know the impact that you take when it comes to justice for Mohbad. Tí bá jọ wà nínú kí ni gbogbo group tán dissolve tẹ́lẹ̀ ni. Kò ní sleepless nights tá máa wà, kò sí tó bá pè é lóru wàá gbé phone. No how tí kò bá ti dún báyìí gbára, everybody is picking up their phone. We start deliberating. We don't come out to come and blab our mouth. Do you understand? Everybody cannot like you. You cannot like everybody. Ní ibi tó bá lé ayé ẹ̀ dé sí, tèmi náà bá lé ayé mi dé, Lagata. I don't owe any freaking body any explanation tí ò ní meaning, because it's not gonna put food on my table. Tó bá ní mo dó lágbájá, mo dó náà nìyẹn. Èmi ni mo lára mi, èmi ni mo mú ara mi. Narrative táwọn fẹ́ paint nìyẹn. Jọ ṣé kí n máa wá ṣàlàyé fún wọn pé okay o, mi ò dó tàmẹ̀dù o? Because mo ti rò ní, I've thought about it myself that okay, number one, I'm not a married woman, I'm a single woman. So if you're saying I'm benching this, I'm benching that, it is my fucking obo. Èmi ni mo ní. Wọn ò korúkọ anybody sí. If you say I'm not relating with Taye or Kehinde, I don't want to relate with them. And you cannot force me to. I don't like everybody. I don't want everybody to like me. My point is, maintain your lane. It's honestly and truly, it is not a good thing. Your name is here, PS here, there. Kí ló dé? You may be innocent of most of the things Thomas accused her of. But when you go, you want to explain to this, explain to that. Come on. Kò lè work bẹ́ẹ̀ yẹn. You need your sanity, Lagata. I need mine.
This is the festive period. Mo ti make up mind mi lé ni mo ti pinnu. Orí wall mi, mo fẹ́ máa ṣe tó bá in a few less than 3 weeks. Christmas is coming up. The new ṣé bá ṣe máa gbé wọnú New Year rí ni. I'm not somebody that does New Year resolution thing. Me, just to thank God pé mo tiẹ̀ wà alive. Látàárọ̀ ta ti ń rojọ́ yìí sìn, ẹ̀mí èèyàn tọ́lọ́run tó ti lọ bọ́lọ́run lókè ni. Ṣùgbọ́n àwọn làwọn àbí la yìí sọ̀rọ̀ yìí. We are still planning that, okay, I'm gonna go to bed, I will wake up in the morning. Blah, blah. Some people are laying down in the hospital. Some people are in jail. But we are here deliberating on justice for Mohbad, still talking about justice for Mohbad. Lagata, Ọlọ́run bá mi fi ẹ́ lọ́kàn balẹ̀. Torí ńgbà míì, ẹ̀yin tẹ́ kéré sí wa díẹ̀, ẹ máa ń feel pé ẹ mọ everything. Àwa tá a fi ọdún kan àbọ̀dún méjì jù yín lọ, tá a máa ń sọ fún yín pé báyìí ni, ẹ máa máa yí wa bóró, yí wa bóró. You always have a reason for doing things. But at the end of the day, maybe because we're 1 or 2 years older than you, we understand where these things will lead to. You have good intentions. And then there's some people out there, they believe you, and I'm saying it openly here, they believe you are a very, very mean person, that you belong to a cult, that you can do and undo. So please tell me how you want to change the minds of those people.
No.
The only way you can change their mind is maintain your lane and just ignore them. Ìwọ ló mọ ibi tó ń lọ, ìwọ ló mọ nǹkan tó gbé dání. Tó bá ṣí platform báyìí, ọ̀rọ̀ ẹ ò lè má come up. Tó bá ṣí platform báyìí, ọ̀rọ̀ Détọ́lá Àdùkẹ́ ò lè má síbẹ̀. Wọ́n tún bẹ̀rẹ̀ wọn lánàá ni pé kí ló ní lórí Détọ́lá Àdùkẹ́ gbà tó rí when they couldn't even really come up, they started saying that I was doing camera down with Ayat. Some things are just very, very, it doesn't make sense. And some gullible ones will believe what the fuck they're saying. How many people do I want to go? Okay, do I go on platforms and say, ah, no, it doesn't, it's not so? They said I'm benching D Naija. I live in Canada. D Naija lives in London. When I was younger, me ṣe camera down rí láyé mi. Tó bá ti lè wá dó mi mọ́lé mi, forget. Àbí tí bá ti lè wá bá ẹ. I'm not cut out like that. But the people that do it, they put it on other people. They said I'm benching, I'm doing camera down, blue movie for D Naija. Have I seen D Naija physically before? And I wrote on my wall, I said, yes, I'm in London, London lawa. Èmi tí àbí mo wá ṣe mo wá ṣe ṣé mi ìpààyàn ṣe bó kọ́ lọ ní mo dó. I don't get it. So these kind of people, do I want to be explaining to them? No. Mo dẹ̀ ti kọ́ ọmọ lẹ́ni tó torí ẹ̀ nà mí ni máa padà wá fẹ́. Ṣé mi rí mo rí D Naija rí ni? But they're coming up with all this stupid stuff because they have one or two things with D Naija and they don't like Detola Aduke. There's one non-entity on this Justice for Mohbad. Only baby, èmi máa ń sọ̀rọ̀ pé my confidence is too much. Torí mo dára mi lójú ni. One stupid idiot kan báyìí abóra jẹ̀bi kan báyìí. Àwọn bọ̀dọ̀ òṣì, àwọn bọ̀dá àyà. Ó lémi tèmi bá ń sọ̀rọ̀, èmi máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé it is not a matter of ìpè bẹ́ẹ̀ yeah, èmi ṣe ní confidence nínú ara mi nígbà tí n bá dára mi lójú. Tí mi kì í ṣalábọ̀dó, tí mi ń ṣolóbò vulture. You understand? So you can't please everybody. That's my point. You cannot. You cannot be everybody's friend. You don't have to explain to everybody. Kí lorúkọ bòròrò, kí lorúkọ science student? Bó ṣe wà yẹn kò lè ṣẹ̀ mí personally. But ó ṣẹ̀ mí in the sense pé kò lè má bú bàbá Joseph Aloba láyé táyé máa fi parẹ́ mi lè gùnkè sórí platform ẹ̀. Kò sí nǹkan tí fẹ́ lọ sọ́nbẹ̀ because ó ti mind ẹ̀ ti wà made up. Òun àtàwọn tó jọ ń bára everybody ló lè yan títí ẹ̀ náà. Gbà tí mo rí mọ́mí yétí sí mo gùnkè sí ibi tí mo feel comfortable láti gùnkè sí nìyẹn. Torí pé mo mọ̀ pé mo lè sọ mind mi. I'm not gonna go to platforms where I have to explain to them because they're not worth my explanations. There's nothing you want to say that they will listen to you. That's what I want you to understand. So jọ torí tọlọ́run mi kọ́ ẹ ní nǹkan tó máa ṣe. Táwọn tó bá jù wá lọ one or two tó bá ń sọ nǹkan kan, má reason, má give you excuse, má wà sarcastic pẹ̀lú ẹ̀.
Just fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ọlọ́gbọ́n. Èmi àti ẹ̀ àníyá àní bàbá láyé mọ́. Àwọn tó jù wá lọ, tó bá bá wa sọ díẹ̀.
Ah, irọ́ o, mo yìí ní bàbá.
Ah, ok, wẹ́yìn ní bàbá. Àpẹẹrẹ, má bínú bàbá mi, Ọlọ́run á bá mi lọ́rẹ̀ mi, grandpa. Má bínú, èmi ọmọ òrukàn, ọmọ òrukàn lèmi, mi ní kankan mọ́ sìn.
Ayé. Thank you.
Tó ta bá rà wọ́n àbí tó tọ́ ni. So,
Ọlọ́run á bú yẹ̀pẹ̀ burúkú kúrò lójú wọn lágbára Ọlọ́run.
àmì Ọlọ́run. So when we see, well, àwa náà.
Dúpẹ́ mummy Détọ́lá pẹ́ kì í ṣàbíkú.
Ah, ẹ ṣé, bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé ìyá mi, thank you ma.
Mo dúpẹ́.
Mo ń dúpẹ́ mà, mo ń dúpẹ́ mà. So I mean, it's just sometimes we need that, àwa ọmọ ọ̀sìn, I understand tágbàlagbà bá bá wa sọ̀rọ̀ tiwa ẹnu máa ń yé wa bọ̀ tó bá dé, all these mothers here, when they talk to you, it's because they are worried, it's because àwọn náà lọ́mọ. Ẹlòmíì máa wòyàn pa ni o. Some people will just be looking at you pé wọ́n tún máa yín mú. But if they are saying one, I'm not saying accept everything everybody is saying, but at least just look into it one way or the other. I'm always proud of you.
Mami Dita, thank you.
You are a nísòro. I'm always proud of you because ìwà àtà ọmọ ẹni tí má ti pè má tún máa bèrè má ní little a young man wá kọ́. I mean, ọkùnrin mélòó ló ń tọ́jú ọmọ? You are a role model to your son. Everybody cannot like you, Lagata. I don't want everybody to like me. Because if everybody likes me, then I won't know what I'm doing wrong. I won't know how to adjust and upgrade myself. This is me. I keep it real. Mi mọ bó ṣe ń tí máa bẹ́ẹ̀ ṣe máa bẹ́ẹ̀ ṣe tí mi bá bẹ́ẹ̀ ṣe kò sí Júpítà kankan láyé yìí tó lè ní kí n bẹ́ẹ̀ ṣe àfi tó bá wá látọkàn mi. Kò sí ọ̀rọ̀ tẹni náà lè sọ fún mi because ìwà ẹ, it is your ways that will tell me how Detola Aduke will deal with you or how you respond to Detola Aduke. I'm not perfect. I don't want to be perfect. I am human. I have my faults. I'm not flawless. Mo ló tún sá lọ sí. So ọ̀rọ̀ mi nìyẹn o, ẹ má bínú. Mr. Titus,
I'm here. I'm listening to you.
good evening, sir.
Good evening. How you doing?
You, they were abusing me somewhere. I saw you there. You were calming the person not to abuse me. You are laughing. I mean, you think I didn't see you?
Well, next time I would not do that.
Don't do that, oh, because that person later.
I was being led by the spirit.
Ah, no, I don't want. Don't leave that. When they abuse me, just leave them. Let them abuse me. Oh. Don't take. You know, you be my person. I always have respect for you, but there's some things when I see it, I'm not happy. I mean, if they're abusing me and you're calming them down there, let them abuse me now. I've eaten today, slept on my bed. If there's a quarrel that I want to bench, I will bench it. Kílẹ̀ tó mọ́. Kò tún kankan lára mi.
Yeah, I don't stay in places where I said it didn't make sense what they were saying, so I had to say something. Sorry. Next time I'll just drop.
So yeah, so let them say it because, like what I'm saying now, let them say it because you can't change their narrative. Somebody is at 54. Somebody is telling me pé mi ìmọ̀jú kí n máa mú kó lọ. Ah, ọmọ, there's no good love making without BJ. Forget. At my age, if I'm still sexually active like that, ọmọ, I don't have no regret.
I am still a virgin o.
So let them abuse me well well.
I'm still a virgin o.
Ìyẹn náà máa rí ẹ sí lápíópíó master.
Mummy Detola, àwọn under age wà ń bí.
Àgbà ẹ má gbogbo ọ̀dà èjì mọ ibi tó ń ti gbogbo ẹ̀bọ̀ ìyá mi.
Ìwọ wo ni ta ni ìwọ wo ni ló lọ ńlá ló ń bu ice cream sídìí onídìí tó mú?
It's all love.
Ah, ó ti bàjẹ́ nìyẹn.
Èyí winners níbo lẹ́yìn tún já sí báyìí torí Ọlọ́run.
Wọ́n fi ṣíbí fa ice cream síbẹ̀.
Kò yé wa ni omi dẹ́tàlá ọmọkàn ìdídí ice cream tó ń sàn lọ sílé àánú.
Tọ́fọ̀ ọfọwọ́ kọ́ báyìí.
Ó sọ bẹ́ẹ̀ mi ò tẹ mi tẹ wá rí fídíò mi tẹ ẹ wà ó lè jẹ́ ibi tó ń gbé ó lè jẹ́ ṣe mọ̀ pé ìgbà míì tó kò bá ṣiṣẹ́ wọ́n á dẹ̀ fẹnu ṣe bóyá yẹn lọ́ ṣe nìkan gbogbo ẹ̀ náà all join náà ni tọ́ bá ṣàtàrà bá ṣà ti balẹ̀ tọ́ bá ti dà ètò kù kékeré ni.
So ẹ má change ẹ má change topic wa ìyẹn ice cream.
Bọ̀ èyí tí wọ́n tún ń bù sínú yẹn, ṣé kò ní cause cancer báyìí?
No, kò lè cause cancer, ó kàn fún flavour ni.
Mummy Desara, thank you, thank you for your advice o.
Ó kàn fún flavour ni.
Màá mú lò ó.
Lagata ṣe.
Thank you.
Mummy Yeti, thank you ma. Mummy coach, ẹ ṣé ma.
Ah, kò tó pẹ́.
I'll pay attention to it o.
Yes ma.
Ẹ ṣé o. Mummy Yeti, thank you o.
Thank you.
Ó dára Ọlọ́run á dúró wa.
Làkàtà òun láti máa calm down, má máa try láti fẹ́ defend ara ẹ̀.
Lagata sẹ́lẹ̀ survey
Calm down.
Ẹ wo ẹ kàn ẹni tí bàtà ń ta ló ẹ kàn kò kọ́kọ́ máa ẹ wò
kàdánkàdáfà.
Gbogbo wa ní bàtà ń ta lẹ́sẹ̀, ọkọ́ ń bòròró tura sí ni.
ó jura wọn lọ.
Kò séèyàn tí ò ní nǹkan tiẹ̀ tó ń deal with.
Ó jura wọn ó jura wọn lọ.
Everybody.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n mi yé tì máa ń sọ, alẹ́ tó bá tún sú kó tún lọ kó lọ sùn, kó lọ jókòó
Ẹ tó máa dúpẹ́ tiẹ̀.
Wọ́n fẹ́ wọ́n fẹ́
síbì kan díẹ̀, kó forí pamọ́ díẹ̀.
Mo bá ti rí pé gbogbo ẹ ti màá tún lọ jó, màá tún ra lọ sá, màá tún ra jókòó síbì kan mi tiẹ̀, màá kàn máa lọ
They want
Aṣọ pẹ́ tiẹ̀ O, mummy coach ti sọ́ọ̀sì.
ní tiẹ̀. Ah.
Mo ní ọmọ òrukàn ni mí, wọ́n ní mi máa dúpẹ́ pé mi kì í ṣàbíkú. Ṣé yẹn ò tọ́pẹ́ lọ́tọ̀? Owó Làgàtà na everybody everybody get one wey dey deal with tó faṣọ bomi o.
No, mummy coach láwọn ọdún láwọn ò ṣe ọdún láwọn ò ṣe ìyá mi mọ́, so èmi náà dẹ̀ ti disown wọn, kò sí wàhálà.
Ta ni o ṣe yẹ?
Mummy coach ni, so èmi náà dẹ̀ ti kọ̀ wọ́n, ti kọ̀ wọ́n ní ìyá rẹ̀.
No, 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 kò síbi tán fẹ́ tí gbogbo wa sí ìyá wa lọ́jọ́.
Má worry. Èmi náà ti kọ̀ wọ́n ní ìyá, kò máa kò sí wàhálà.
Làgàtà, mo sọ pé
Á wọ́ọ̀rì ẹ̀.
Kò sí wàhálà.
ìgbà tó bá ti ṣí platform ẹ lọ́la kọ́lọ̀ ń jí wa rè.
Àmì ìyá mi.
Then we are going to talk about this because at least tí n bá tiẹ̀ tí ì bá àwọn èèyàn jà lórí ọ̀rọ̀ Làgàtà, màá ti bẹ́ẹ̀ ni méjì jà tó dá mi lójú.
Kò sí wàhálà.
And then ìgbà tí
Mo wà surprise pé wọn ti sọ pé mo camera down pẹ̀lú Làgàtà náà, ṣàánú mi.
Ọ̀ṣẹ́ ìgbà tí
Wọ́n ti ní wọ́n ti ní ẹ fẹ́ Mr. Muyiwa rí náà, ti gbàgbé ni.
Ah.
Ìgbà tí BJ jáde
Wọ́n ti sọ ti bàbá Mohbad náà, wọ́n ní mo fẹ́ fẹ́ bàbá Mohbad. Ọlọ́run ṣàánú mi.
Ìgbà tí BJ wá jáde tó wá sọ̀rọ̀ yẹn, in fact, ìyẹn ló bẹ̀ mí nínú jù lénìí. Ṣe rí pé bàbá gbé call mu ẹ, kí náà ti ń porúkọ ẹ̀ yẹn, ìyẹn wàhálà ayé kan tì yẹn, ìyẹn tí ẹ bá mi, because bàbá ti ṣe nǹkan tó yẹ kó ṣe. Odùmọ̀ṣù ló ní kí bàbá tún ṣe nǹkan tí ó yẹ kí bàbá ṣe. Ìgbà tí bàbá dẹ̀ explain the reason tí Odùmọ̀ṣù sọ pé kò ń ṣe àti bó wọ́n ṣe ní kò ń ṣe tóun ò ṣe, ìyẹn sì ti wà lára bàbá. Nǹkan tó bá jọ record ọjọ́ tí Kàrímọ́ bá play, á tún máa faradà yẹn, ìyẹn ò ń ṣe problem. Yeah. Bó ṣe rí nìyẹn, á tún máa faradà. Tó bá ti yẹ rí àwọn aráàlú mi wọ́n ní wọ́n ní
Mummy etí ẹ̀ fẹ́ rí sí mi.
Àwọn aráàlú mi wọ́n á ní ọjọ́ kan ní àfidà péré máa ní ìmọ̀, tó bá tún dọjọ́ mi wọ́n á ní kó má pa wọn bó ṣe péré. So the other thing ni pé tó bá ti play ẹ̀, tó bá ti sọ lọ́sẹ̀ kan, atẹ́gùn àgbèlò, another thing máa tún wá. So èmi ò tiẹ̀ kà wọ́n yẹn sí bọ́. Ṣẹ́ wá rí ọ̀rọ̀ Làgàtà tí Bukky Jesse wá sọ yẹn, ó wá ti dùn mí jù because tí n bá sọ pé
Ẹ̀yin ẹ mọ̀ mummy, ẹ má bínú mummy, even mummy ó yẹ Ọlọ́run wà lórí platform. Mo ń wo bí mummy ó ní Ọlọ́run ṣe ń ronú, torí mummy ó yẹ Ọlọ́run any platform báyìí, ọmọ máa wọlé gbèjà Làgàtà ni. Àánú wọn dẹ̀ ṣe mí, àánú wọn ṣe mí.
Bẹ́ẹ̀ni. So bí Bukky Jesse ṣe sọ̀rọ̀ yẹn báyìí, mo kàn wá wò pé àṣé mo lọ ń ja ìjà ìbí láwọn platform ní platform àbí kí ni.
Mummy, ọwọ́ gbogbo wa bọ́ láàárọ̀ yìí ni o.
Ẹ bọ̀
And nǹkan tí
Mummy coach, ẹ jọ̀ọ́, ẹ sọ papọ̀ fún Làgàtà pé kó má fà á já púpọ̀ fún Bukky Jesse o.
ṣé mo pé phone call yẹn Phone call yẹn ò ń ṣe kò ń ṣe kò ń ṣe recent o.
Ẹ ẹ ẹ ẹ ẹ ní sùúrù, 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 ẹ ní sùúrù.
Phone call yẹn ò ń ṣe recent, ẹ mọ̀ ṣá. Ẹ mọ̀. Kò dẹ̀ block mi.
Ẹni kó má fàájà fún fún Bukky Jesse.
Èmi ẹ̀ṣẹ̀ block ẹ̀ lálẹ́ yìí. Kò block mi, èmi ẹ̀ṣẹ̀ block ẹ̀ lálẹ́ yìí. She did not block me. I was the one who blocked her.
Ta ló block? Ta ló block?
Mummy yóò ń rejà, ẹ wò ó, kò lè yé yín. Ẹ má wo mo ti gbọ́ advice ẹ sọ.
Look, sori kò ń ṣe bí èèyàn ṣe máa ń ja ìjà kọ́ ni ìwọ ṣe ń ja yìí. That's not the way.
Ó ti sú mi mẹ́.
Èèyàn sọ yìí pé báyìí ni ọ̀rọ̀ ṣe rí, nǹkan tó sọ nìyí.
Ah.
And ibi tí ọ̀rọ̀ yẹn ti dùn èmi o, kì í ṣe pé bóyá àgbọ́ pé wọ́n sọ pé wọ́n mú owó àbí mo gbọ́ téèyàn pè mí tó sọ pé à tó bá fi hàn mí kinní kan, mi ò dẹ́ni ẹ̀ ló mú kan sọ fún pé ẹ ti lè parọ́ jù, because tẹ́ bá ná move owó, mo dẹ̀ dá mo sọ fẹ́ni yẹn lọ́jọ́ yẹn, mo ní wàá tẹ́ lórí black app yìí, bó ṣe ń lọ yìí, ìjà lára ló ń jà.
O tó sọ fẹ́yìn náà bẹ́ẹ̀.
Ẹni tí ó pè mí tó sọ pé wọ́n jí owó, kò sọ pé 35 million o.
Ẹ
Ẹni yẹn kàn sọ pé ṣé mo mọ̀ pé owó tó ń dá sí account bàbá wípé wọ́n ń jí, wọ́n fi ìgbà tán ní kinní kan, wọ́n fi kinní kan black, wọ́n fi block àwọn owó.
Èmi ò tiẹ̀ sọ thirty five. Mo mọ̀ pé mo mọ̀ pé ẹ fẹ́ dárúkọ ẹni ẹ̀ ṣe ó sì lẹ́ni àbí obìnrin dẹ̀ ni.
So no, kò ń ṣe host, kò ń ṣe obìnrin. Obìnrin yẹn gan, obìnrin tẹ́ tí ó ń ṣe host, ah, tó bá jẹ́ jọ́kẹ́m, torí bóyá òun lẹ́rù, bóyá òun ló ẹni tó sọ fún mi ló sọ fún òun náà, tó bá ní àwọn ni.
Ẹ ṣe rí Ṣe rí bọ̀bọ̀ yẹn.
But there's one thing, ẹni sùúrù, ẹni sùúrù, but there's one thing, a máa ń ronú yàtọ̀ síra wọn. Ìgbà tó sọ fẹ́mi, mi ò gbàgbọ́. Ìgbà tó ń sọ fáwọn, àwọn believe. Mo dẹ̀ ń sọ fún wọn pé kò lè rí bẹ́ẹ̀. Ibo ni Bukky Jesse máa wà tán máa ná jí owó? Ẹni yẹn tún wá ń convince wa, tó tún sọ fún wa pé à Bukky Jesse mọ nǹkan kan nípa owó yẹn, ó kàn ṣáà ń ṣe tí ẹ̀kan ní pé kówó ti wọbẹ̀, kò mọ bọ́n ṣe ń ná. So mo wá ní màá pe bàbá.
Pé tí n bá sì pé bàbá máa béèrè, because bẹ́ẹ̀ ṣe ń wò mí, kí n tó lè gbọ́ pé ọ̀rọ̀ yìí ò tọ́ ni, màá tún gbọ́ lẹ́nu ẹni mẹ́rin kí n tó lè draw conclusion mi. So mo wá sọ pé màá pe bàbá, màá pe bàbá. Gbà tí mo lè pe bàbá, tí bàbá sọ àwọn bí ọ̀rọ̀ yẹn ṣe rí, mo kàn wò pé wọn ò jí owó yẹn. Anyway, ṣe rí, tí àwọn èèyàn bá ti fẹ́ da nǹkan rú, gbogbo ọ̀nà náà máa ń gbà wá. And ìgbà tí àwọn èèyàn dé tán sọ pé ọ̀rọ̀ owó, mo rí Nigerians, mo rí ọ̀rọ̀ owó, mo sá. Ṣe rí, bí Nigerians bá jẹ́ billionaire, wọ́n bá rí ₦1, ó ní ₦1, wọn ò lè mójú kúrò. Ó ti wà nínú ìṣe Nigerians. Few people náà lè ṣe. Ṣe rí àwọn tí wọ́n ń kú ikú owó yìí, àwọn tó yẹ pé ọ̀rọ̀ owó ló da gbogbo justice yìí rú, àwọn tó jẹ́ pé wọ́n ronú pé wọ́n ti rí ẹsẹ̀ wèrè, àwọn náà fẹ́ bù ń bẹ̀. Ibo ni gbogbo wọn wà lénìí? Ọ̀rọ̀ yẹn dùn mí o nígbà tí Bukky Jesse sọ, tó tún wá sọ pé òun sọ pé àkòrí bẹ́ẹ̀, Làgbàtà sọ pé ó rí bẹ́ẹ̀. Ah, ah. Kí ló ẹ tí wọ́n á ń lọ́ra yín ní funfun nígbà tí nǹkan sọ pé kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀? But at any rate, ìgbà tó sọ, ó ní sí Làgàtà bá sọ pé kò rí bẹ́ẹ̀, pé òun parọ́ mọ́ òun ni, pé evidence wà. So you go on your platform and address us, because èmi sì fẹ́ kó address wa o, because tó bá ti ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí, Làgàtà ní kó die natural death, pé òun ò ní dáhùn. But this time around, ó yẹ kó dáhùn, kó fi gbogbo àwọn nǹkan tí ó yẹ kó lọ bó ṣe yẹ kó rí, nǹkan tó mọ̀, kí àwọn tó ti gbọ́, etí tó ti gbọ́ àlọ́ kán lè gbọ́ àbọ̀, kó lè orúkọ ẹ lórí black app kó lè fọ́ mọ́, because people are talking.
Okay, ma. Mi lè fọ́ báwo mo ṣe fẹ́ fọ́?
Ah, tó bá ti sọ nǹkan tó mọ̀ nípa gbogbo ọ̀rọ̀ wọ̀nyí, àwọn tó gbọ́ náà ló máa tún sọ fún àwọn tó ti gbọ́ kan padà gbọ́ mọ́.
Mummy ló ranger, irọ́ tó ti pa mọ́yàn kò lè dàbí mọ́, but I will come out tomorrow.
Ah, kò míì Kò míì tó bá ti sọ tiẹ̀, tó bá ní à tó bá dáhùn pé òun fẹ́ fi àwọn evidence wọn nígbà yẹn, ká wá wò ó.
Kò lè dàbí. Okay, Mummy ló ranger, why tá And she must have to bring it. So Mummy ló ranger, nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ báyìí, Mummy ló ranger mà, kí ló dé tí àwọn ẹ̀mí tí rẹ́ ní kọ̀ọ̀kan tó sọ wípé why tí Bukky ò ṣe pé bàbá, kó pe Mr.
It's not she must have to bring it. Tó bá
Muyiwa, kí wọ́n pè mí kán tú ọ̀rọ̀ yẹn sọ, knowing the fact that I am for justice for Mohbad, but torí pé ó fẹ́ báyàn kan jà wá drop orúkọ mi.
Ẹ kí n sọ̀rọ̀ kan fún ẹ.
It's not.
Ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ àná o.
Mummy Yétì, Mummy Yétì.